Orí mi, má mà jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ o. Ẹ̀dá mi, má mà jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ. Orí mi o, má jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ o. Ẹ̀dá mi o, má mà jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ. Bókó bá wọnú òbò tán, ìta lẹpọ̀n ń gbé. Bókó bá sunú òbò, ẹpọ̀n á sùn ta. Orí mi, má jalè ó gbọ́ ọkọ mọ́ mi lọ́wọ́. Orí mi o, má mà jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ o. Ẹ̀dá mi o, má mà jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ. Orí mi o, má mà jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ o. Ẹ̀dá mi o, má mà jẹ́ ń jìyà bí ẹ̀pọ̀n nílé ọkọ. Mo ní bókó bá wọnú òbò tán, òde lẹpọ̀n ń gbé. Bókó bá èsùn nú òbò, ìta lẹpọ̀n ń sùn lọ. Orí mi, má jàjòjì ó gbọ́kọ mọ́ mi lọ́wọ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú déédéé wòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Mo mọ̀ pé ẹ ti máa retí mi láti wá sọ topic tá a ní níjọ́ Saturday. Àmọ́ kí n tó sọ yẹn, ẹ káàárọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ yá tù wá lára o. A kú International Women Day, gbogbo àwọn obìnrin, àjòjì obìnrin ò ní gbọ́kọ mọ́ wa lọ́wọ́ o, torí pé tí okó bá sunú òbò, ìta lẹpọ̀n ń gbé. Gbogbo nǹkan tá a fi ọjọ́ ayé wa ṣe nílé ọkùnrin, ẹlòmíì ò ní, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wa ṣe o. Àwa sọ pé Ọlọ́run ò ní lé wa nídìí ẹrù wa. Okó ni à ń sọ pé kọ́lọ́run má lé wa, torí tí àwọn ọmọ bá lọ lé ọkọ, a sì máa ń wà nílé ọkọ. So okó àti ẹpọ̀n wọn là ń ṣọ́. Ọlọ́run kò wá ní jẹ́ kó fi jẹ wá níyà o. Ọlọ́run ò ní gbọmọ lọ́wọ́ wa, ikú ò ní gbọmọ lọ́wọ́ wa o. A ní ṣòfò ara ẹ̀ ní ṣòfò ẹ̀mí o. Ẹ mọ̀ pé tí mi bá rí, mi ò kí ń sọ. Kí n tó mú topic tá a máa ṣe ní next week wá. Ẹ jọ̀ọ́, report tí mò ń gbọ́ látọwọ́ especially àwọn obìnrin about Nigerian men is not too good. Obìnrin mi sọ wípé òun máa gbé show mi lọ. Àwọn obìnrin pè mí, wọ́n ní Àǹtí Yinka, wọ́n ní nǹkan tá à ń tẹ̀ ń sọ yìí, wọ́n ní èmi à ní òun gangan ṣe ló dàbẹ̀ ni pé mò ń bá òun gbélé. Ó ní, mo ní kí ló wá ṣe? Ó ní tóun bá lọ fi show mi wọn ọkọ òun, ó lọ́kọ̀ wọn á lé òun dànù pé lọ́jọ́ ìsọkúsọ náà ń kọ́ yín kíní kan kíní kan. Ọlọ́run má jẹ́ kó mi ó tẹ̀yìn wọ̀gbìn yín lẹ́nu. Ọlọ́run má jẹ́ kó mi ó tẹ̀yìn wọ̀gbìn yín lẹ́nu. Ọlọ́run má jẹ́ kó dìgbẹ̀yìn kó tó yó lóko àdá, kó dìgbẹ̀yìn kó tó yọ ọmọ ní búrẹ́dì ńgbà búrẹ́dì bá di mẹ́ta wọ́n ń kọbọ̀. Ìwọ ọkùnrin tí obìnrin wá gbé program wá bá ẹ pé kó gbọ́, ó ronú kó rò pé kí ni obìnrin yìí fẹ́ kí n gbọ́ nínú ẹ̀, báwo ló ṣe bá mi wí? Ẹ máa lé wọn já ṣàṣà. Nigerian men are too autocratic. You are too autocratic. Nítorí ẹ ni mo ṣe like ìlú yìí. Egalitarian kínní ni ló wà nílùú yìí, egalitarianism tó fi jẹ́ pé àtobìnrin àtọkùnrin náà ní equal right nílùú yìí. Nigerian men, obìnrin yẹn á gbé show wá bá yín, ẹ máa lè já já já. Inú dẹ̀ ó dẹ̀ ń dùn wọ́n lọ́kàn, ó ń dùn wọ́n lọ́kàn. Wọ́n sọ pé àwọn wá sọ fún yín pé wọ́n fẹ́ fi wọ̀nyí. Ẹ ronú kẹ́ jókòó pé ah, obìnrin tó wá ní kí n wo kíní, kí ni nǹkan tó mean, kí ló dé tó fi ní kí n wò ó? Ẹ máa bóbìnrin mi sùn, ẹ máa lé, ẹ máa fi okó gbá òbò ẹ pàpàpàpàpàpà. Obìnrin ẹ dóbìnrin tó gbogbo abẹ́ á máa dùn ún, á tún wá listen sí ọ̀rọ̀ mi, á fẹ́ kẹ́ listen sí. Ẹ máa lè ṣàṣà, ẹ lóníranù ni, ẹ ló ń gbọ́ranù. Tírú obìnrin yẹn bá wá nọsẹ̀ síta tó lọ ṣèranù àbí tó lọ dókòǹta, ẹ máa bu, ẹ fún ní attention. Ẹ mọ nǹkan tó fi wá fi kinní yẹn wọ̀nyí pé kẹ́ listen, kẹ́ gbọ́, kẹ́ mọ nǹkan tó wà lọ́kàn ẹ̀ tó fi wá fi wọ̀nyí. Because àwọn obìnrin láwọn ò lè nílè sọ fún yín, ẹ máa pa wọ́n láṣẹ́wó. Wọn ò nílè, wọn láwọn ò lè demand sex lọ́wọ́ yín. Wọ́n táwọn bá tún obìnrin míì á ní tọkọ òun bá jáde ló máa ń listen sí mi, because ọkọ òun ò gbúdọ̀ rí pé òun ń listen sí mi. Òun dẹ̀ rí pé nǹkan tóun gbọ́ lẹ́nu mi, ó ń touch òun lákìyẹmí ara bẹ̀. Tóun bá fi wọn ọkọ òun, ọkọ òun máa lé òun ṣàṣà bí ajá lóníranù lòun. Ẹ̀yin ọkùnrin, ẹ̀ ń ṣera yín. Ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, complex ni ó ń ṣera ẹ̀. You better listen. Tí ìyàwó ẹ mi sọ pé kò listen sí mi o, mi ò ní kó kẹ́kọ̀ọ́ látara mi. Èyí tí mo ṣe ń jọ Saturday, almost 500,000 people ti wò ó. Kò ń ṣe àǹjọ̀nú ló wò ó. O ò ní láti kẹ́kọ̀ọ́ lára mi, but wọ́n ní a word is enough for the wise. Tí obìnrin bá mú program mi wá bá ẹ tó ní kó wò ó, Èmi fi pé tí ò bá ń ṣe pé ìlú tó àwọn ọkùnrin tó wà autocratic, ìlú tó jẹ́ wípé obìnrin ò já mọ́ nǹkan kan, wọn ò jẹ́ nǹkan kan lójú wọn, ó yẹ kó o jókòó, kó o wo reason tí obìnrin yẹn ṣe ní kó o wò ó, kó wo nǹkan tóbìnrin ní pé kó o wò ó ń bẹ̀, kí wọn náà wá béèrè question lọ́wọ́ obìnrin yẹn. Irọ́ ẹ̀ tí ẹ̀ ní fún ní chance, ẹ̀ ní fún obìnrin ní chance. Ẹ ti believe pé obìnrin yẹn ti di ẹrú, obìnrin yẹn ò ní say. Nítorí ẹ̀ lẹ ṣe ń pa action máwọn obìnrin náà lára tí wọn ò fi lè demand sex lọ́wọ́ yín. Tí mi ìbá rí mi ní sọ, àwọn obìnrin tí wọ́n ń pè mí ti pọ̀jù pé ìmí àpè mí, Àǹtí Yínká, èmi lẹ fọ̀rọ̀ yìí bá wí. Ẹ kí lẹ wá ṣe? Mi rí enjoy okó pẹ̀lú ọkọ mi. Ẹ pọkọ yín, mi lè tí bá kó tí ẹ like yín rárá, tí bá sọ̀rọ̀ yín lójú ẹ̀, kò ń fẹ́ gbọ́, kò fẹ́ gbọ́. Kíní yẹn dẹ̀ ń dùn mí. Ẹ jẹ́ ya wake up, ẹ̀yin ọkùnrin. Tí ìyàwó yín bá gbé program mi wá bá yín, ṣe ló yẹ kẹ́ sit ẹ̀ down pé kí ló fẹ́ kẹ́ ṣe, báwo ni program yẹn ṣe concern yín, kí ló rí ń bẹ̀ tó fẹ́ kẹ́ adjust sí? Kó ṣe pé kẹ́ máa lè ṣáàṣà bí ajá, kó ṣe pé kẹ́ sọ pé ẹ fẹ́ gbọ́. Tíru obìnrin yẹn tó bá bá yín sọ, tẹ́ ẹ̀ bá gbọ́, tó bá tẹsẹ̀ síta, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí. Á fi yín ṣe gbẹ̀wù dání nínú ilé, á dẹ̀ máa gbádùn ara ẹ̀ ń ta. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni mo ń sọ fún yín pé níjọ́ Saturday, a máa sọ̀rọ̀ lórí àwọn tó ń yàlé ń ta obìnrin àtàwọn tó ń yàlé ń ta ọkùnrin. Báwo la ṣe máa ṣe tínú ilé wa máa tòrò? Ẹ má castigate me because it's happening. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ọkùnrin ń kọ̀sẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn obìnrin ń kọ̀sẹ̀. Obìnrin kan pè mí, ó ní ẹ ọkọ òun ò enjoy sex pẹ̀lú ọkọ òun mọ́. Ẹ mo ní kí ló ṣẹlẹ̀, ṣó ti rí bẹ́ẹ̀ láti lẹ̀ ni? Ó ní kò rí bẹ́ẹ̀. Ẹ kí ló wá dé? Ó ló ṣe òun, òun ò lè forgive ẹ̀. Mo ní kí ló ṣe? Ó ló nẹsẹ̀ síta. Mo ní ṣé báwo lẹ ṣe mọ̀? Ó lọ́kùnrin ló wá sọ, òun ló wá sọ fóun. Ẹ ó ní, mo ní báwo, kí ló ṣẹlẹ̀ tó fi nẹsẹ̀ síta? Ẹ ó ní òun lóòótọ́ òun kọ̀ sí ẹ o, ẹ torí tó bá wá bá òun ò kí ń gbà. Mo ní in that wise, nǹkan tó bá ti mú ìwọ ló kọ̀ ọ̀sẹ̀ tí ọkọ ẹ fi nẹsẹ̀ síta, wàá wá fi ara ẹ sínú shoe yẹn, wọ́n ní wàá wá máa blame ara ẹ láti forgive ọkọ ẹ. Tó bá tí èrò burúkú yẹn bá ti ń wá sọ́kọ ẹ láti má forgive ọkọ ẹ, máa gbé sọ́kọ̀ pé ṣèbí èmi ni mo tì síta. Tó bá ti ń fight èrò yẹn pẹ̀lú ṣebí èmi ni mo tì síta, wàá lè forgive ẹ totally. Because tó bá ti ọkùnrin síta, tó wá lọ ka mú níbi tó ti ń ṣèranù, o ò ní justification láti sọ̀rọ̀. So tí èrò yẹn bá ti wá sọ́kàn ẹ̀, wọ́n máa rò pé, ah, èmi dẹ̀ ni mo ti ọkùnrin yìí síta o. Kò dẹ̀ fi kò dẹ̀ láti lè forgive ẹ̀ totally, so that tó bá fọwọ́ kàn ẹ̀, ara ẹ̀ á lè jí láti pé kó bẹ́ẹ̀ sùn. Then secondly, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ má bínú fún nǹkan tí mo fẹ́ sọ. Ẹ̀yin ọkùnrin, mi ò ní kẹ́ má wà faithful fún ìyàwó yín, mo ò ní kẹ́ má wà truthful fún. Àwọn òótọ́ kan wà tí wọn ò kí ń sọ fún obìnrin. Àwọn òótọ́ kan wà, kò sí bẹ́ẹ̀ ṣe lè jẹ òbòyó, kò sí bó ṣe lè gbé yín nínú. Àwọn òótọ́ kan wà tí wọn ò kí ń sọ fún obìnrin. Ẹ má rò bóyá ẹ fẹ́ fi ṣe sincerity ni, ẹ má rò bóyá ẹ fẹ́ fi jẹ́ kí obìnrin yẹn trust yín àbí kó nífẹ̀ẹ́ yín mọ̀, bóyá ẹ fi ń damage feelings obìnrin yẹn, fi ń damage nǹkan mọ́ ni. How can you be telling your woman ipò oní girlfriend ẹ, o ti ṣe àṣemáṣe rí, o ti dóbò níta, ẹ o ti ṣe nǹkan tí ò darí? You don't have to tell a woman like that. O ò ní láti sọ fún ìyàwó ẹ tó bá ti ṣe àṣemáṣe, tó ti rìnrìn tí ò da, tó ti lọ mess up níta, tó wá fẹ́ ronú pìwàdà. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run àti ẹlẹ́dàá ẹ̀, má lọ sọ fún obìnrin ẹ̀, nítorí wípé emotional problem obìnrin ò kí kò easy fún obìnrin láti gbàgbé, especially obìnrin tí ò bá ń cheat on you. Tóbìnrin ò bá ń cheat on you, tó bá ní o wá ní ìrònú pìwàdà, o wá fẹ́ lọ sọ pé o ti ń cheat on obìnrin, o fẹ́ lọ jẹ́wọ́ fún, o ṣera ẹni, because you are going to end up damaging that relationship more. O máa kill feelings obìnrin yẹn more ni. Anytime tí obìnrin yẹn bá ti rántí, á máa dàbí egbò tó máa nurse forever. Á dẹ̀ máa affect sexual relationship tóbìnrin yẹn ní fún ẹ, á máa affect ẹ̀yin méjèèjì. Àwọn òótọ́ kan wà tí wọn kì í sọ fóbìnrin. Kò mean pé ò nífẹ̀ẹ́, kò mean pé ò love ẹ̀, kò dẹ̀ mean pé ò ronú pìwàdà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó bá ronú pìwàdà, Ọlọ́run lèèyàn ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún, Ọlọ́run ọba lèèyàn ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fún. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run, kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. You don't need to tell your woman pé ẹ mo ti ẹ lágbájá, mo ń fẹ́ rí, mo ti dorí. Even tó bá ká ẹ lójúkojú báyìí, ṣì wá ọgbọ́n tó máa fi jáde, tó máa deny. When you tell that woman you think you love her, you don't love her, because she is going to continue to nurse that pain. Ó máa nurse ẹ̀ ni, a máa nurse ẹ̀. Tó bá fẹ́ bá sùn gan, ara ẹ̀ tó bá kíní yẹn, àsìkò yẹn ó dẹ̀ wà, ọ̀rọ̀ yẹn wà so sensitive pé àsìkò tó bá fẹ́ bára yín sùn báyìí lóbìnrin yẹn máa rántí. Tó bá ti rántí báyìí, gbogbo feelings ara ẹ̀ máa die ni. A wá máa wá máa disgust, a wá máa wẹ̀ bí ìgbẹ́. There are things you don't tell a woman. Má sọ fóbìnrin ẹ pé o lọ dóyàn ń ta àbí o ti fẹ́ lágbájá. Ifá ọkùnrin mi kò fẹ́ mọ girl tọkùnrin mi ti kọ́ ẹ pé kò tí ì fẹ́ sílé, kò fẹ́ mọ boyfriend ẹ.
Why would you now call your woman pé máa pé nítorí o fẹ́ kóbìnrin yẹn trust yẹ, nítorí pé o fẹ́ kóbìnrin yẹn mọ̀ pé òun ṣòótọ́, wàá lọ fẹ́ èèyàn kan ní tàbí o ti fẹ́ ẹni tóbìnrin yẹn mọ̀ rí, wàá wá máa sọ fún àwọn òótọ́ yẹn? Wọn kì í sọ fóbìnrin. It will kill, it will damage your relationship, it will damage your home. Àwọn òótọ́ ni lótìtọ́ bọ̀, àwọn òótọ́ kan wà tó máa ń hide, á jẹrà mọ́. Tó bá fẹ́ kú gan, yàtọ̀ sí oní ọ̀rẹ́ ọkùnrin tó dẹ̀ mọ̀ wípé kò lè sọ fún ìyàwó ẹ̀, ẹ lè jọ sọ kẹ́ fi dọ̀wẹ́kẹ̀, but don't bring it to the woman in the house pé ẹ àmọ́ màá ti fẹ́ o dẹ̀ forgive me, mo ti ronú pìwàdà, mo ti fẹ́ lágbájá rí, èmi àti ẹ ti dóra wa. That woman will, you have created a pain, you have created a sore sínú heart obìnrin yẹn tó máa máa nurse against ẹ, a máa nurse against ẹ forever ni. Tó bá fẹ́ du ara ẹ̀, á kú ara ẹ̀ á kú fún ẹ. So stop saying it. Má sọ fún obìnrin pé o lọ dóbò ń ta. Má sọ fún, má jẹ́ kí ìfẹ́ kó kó sí ẹ lórí àbí kí òbò dídó kó sí ẹ lórí pé o fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ níwájú obìnrin. O wá ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ pé mo ti lọ dó lágbájá, mo ti dó lágbẹ̀jọ èèyàn kan, mo ti fẹ́yàn kan rí. No, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn níwájú Ọlọ́run àti ẹlẹ́dàá ẹ̀. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn níwájú ẹni tó dá ẹ. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn níwájú ẹni tó ní ẹ̀mí tó lè para, tó lè para, tó lè pọkọ̀. Má jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn níwájú obìnrin láyéláyé. You are going to create problems for yourself, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tẹ́mi ò bá rí mi ní wá sọ mistake tẹ́yìn ọkùnrin ṣe nìyẹn. Please stop it. Then secondly, ẹ má gbàgbé, níjọ́ Saturday a máa máa sọ̀rọ̀ lórí àwọn ọkùnrin tó ń yàn lè níta, bẹ́ẹ̀ ṣe lè ṣe tí ò ní destroy home yín. Ẹ̀yin obìnrin tí ọkùnrin tó ti fẹ́yàwó yàn lálẹ́, tó dẹ̀ ti sọ fún yín pé òun ò ní fẹ́ yín, bẹ́ẹ̀ ṣe lè ṣe tẹ́ ẹ̀ ní destroy home ẹ̀, gbogbo ẹ̀ la máa sọ tó bá dijọ́ Saturday. A tún máa máa sọ̀rọ̀ lórí love, infatuation, lust, because ẹlòmíì ò mọ̀, ẹlòmíì wà lust, ó lóun wà in love, ẹlòmíì wà infatuated, ó lóun wà in love. Ah, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, ah, mọ̀ different. We are going to be talking about it. So ẹ má gbàgbé o, Yemkem health workshop Yemkem ó sì wà ní Abuja ní plot 2334 Ladi Kwali Street, near Sheraton Hotel, Zone 4, Wuse, Abuja. Ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní 08033140914 1. Ẹ fún gbogbo èyí tẹ́ bá fẹ́ àrùn, tẹ́ bá ní àrùn ìdákọ́lẹ̀, ẹ kàn sí mi lórí +44 7404851234, +44 7404851234. Àwọn Yemkem health workshop ó ti bẹ̀rẹ̀ látọ̀n the second, ó máa parí ní on the 31st. Queens Cosmetics náà, ọjà wọn náà ṣì ń ta, ọmọlúàbí ni, ẹni tó dáa ni. Ẹ pè wọ́n sórí +44 7405997484. Ẹ má gbàgbé, ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ kí ẹnu yín, àwọn àṣírí kan wà, ẹ keep it to yourself. Don't say it to your woman. You are going to end up damaging that woman more. Ó lè máa gbádùn ẹ̀ ní time tó bá ń sọ fún, kó máa fọwọ́ rẹ lórí pé ọkọ mi àkànní onífẹ̀ẹ́ mi, àmọ́ tó o bá kúrò ń bẹ̀, á máa nurse ẹ̀, ó ti fi sore sínú heart ẹ̀ forever, and it's going to affect the relationship at home. Ẹ kò jẹ́ bó ṣe jẹ́. Ó di ọjọ́ Saturday lágbára Ọlọ́run, ẹ máa pàdé mi. Ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun, màá máa rí yín bá o, ikú ò ní gbọmọ lọ́wọ́ yín o, ẹ ṣeun, ó dàbọ̀.